Tẹ́ ẹ bá ń follow wa dáadáa lórí ìkànnì yìí, a ti mú oríṣiríṣi ìròyìn wá fún yín lórí ìyanṣẹ́lódì tó ń lọ lọ́wọ́ láàrin àwọn olùkọ́ iléèwé wa gbogbo ní àwọn iléèwé yunifásitì tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, látàrí bí wọ́n ṣe ń béèrè àwọn nǹkan kankan lọ́wọ́ ìjọba, léyìí tí ìjọba kọ̀, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kọ̀ láti pèsè fún wọn, léyìí tó mú kí ẹgbẹ́ ASUU orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n gùn lé ìyanṣẹ́lódì láti ọjọ́ 14 oṣù kejì ọdún 2022 tá a wà yìí, léyìí tó túmọ̀ sí pé ìyanṣẹ́lódì náà tí àwọn ASUU tí wọ́n ti gùn lé yẹn, ó ti lé ní oṣù 7 báyìí. Eléyìí ló wá fà á kí àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n ṣe ìfẹ̀hónúhàn alágbára kan ní èní ọjọ́ Ajé, ọjọ́ 19 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí, léyìí tí wọ́n ṣe ní ìlú Èkó láti lọ block entrance láti wọlé sí ọgbà ibùdókọ̀ ọkọ̀ òfurufú. Oríṣiríṣi ọ̀rọ̀ ló wá ti ń jẹyọ lórí ìfẹ̀hónúhàn àwọn akẹ́kọ̀ọ́ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti ń fi ìwòye wọn hàn. Ẹ̀gbọ́n náà, láàrin èmi àti yín, ṣé ìfẹ̀hónúhàn tí àwọn akẹ́kọ̀ọ́ láwọn iléèwé wa gbogbo tí wọ́n ṣe yìí sọ bójúmu? Ṣé kò yẹ? Ṣé wọn ò ṣàṣejù? Èwo ni ti entrance ti airport tí wọ́n lọ block? Kí ni ìjọba ń sọ? Kí ni ìjọba sọ lórí ìfẹ̀hónúhàn àwọn akẹ́kọ̀ọ́ yìí? Kí ni ìgbésẹ̀ tí àwọn agbófinró tí wọ́n gbé? Àwọn nǹkan tá a fẹ́ ṣàlàyé nínú fídíò yìí lélẹ́yìí. Ẹni tó bá jẹ́ pé ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, tàbí tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tí ẹ wo ìkànnì yìí, Ọ̀tàsán TV, ẹ má gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ dẹ̀ bá ní tẹ notification bell, kẹ́ lè láǹfààní láti máa rí wa wò lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì yìí. Ẹ farabalẹ̀, mo padà bọ̀. Ìfẹ̀hónúhàn tí ó ń lọ lọ́wọ́ láti ọwọ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá dẹ̀ ń follow wa lórí ìkànnì yìí, a ti mú oríṣiríṣi ìròyìn wá nípa ìyanṣẹ́lódì àwọn olùkọ́ iléèwé wa gbogbo ní àwọn iléèwé yunifásitì tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, látàrí bí wọ́n ṣe ń béèrè àwọn nǹkan kankan lọ́wọ́ ìjọba, léyìí tí ìjọba kọ̀, ìjọba orílẹ̀ Nàìjíríà tí wọ́n kọ̀ láti pèsè fún wọn, léyìí tó mú kí ẹgbẹ́ ASUU orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n gùn lé ìyanṣẹ́lódì láti ọjọ́ 14 oṣù kejì ọdún 2022 tá a wà yìí, léyìí tó túmọ̀ sí pé ìyanṣẹ́lódì náà tí àwọn ASUU tí wọ́n ti gùn lé yẹn, ó ti lé ní oṣù 7 báyìí. Eléyìí ló wá fà á kí àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n ṣe ìfẹ̀hónúhàn alágbára kan ní èní ọjọ́ Ajé, ọjọ́ 19 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí, léyìí tí wọ́n ṣe ní ìlú Èkó láti lọ block entrance láti wọlé sí ibùdókọ̀ ọkọ̀ òfurufú. Oríṣiríṣi ọ̀rọ̀ ló wá ti ń jẹyọ lórí ìfẹ̀hónúhàn àwọn akẹ́kọ̀ọ́ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti ń fi ìwòye wọn hàn. Àwọn àgbà ni wọ́n ní ibi tí erin méjì bá ti jà, koríko abẹ́ rẹ̀ ni yóò fara gbà. Táwa ni koríko abẹ́ láàrin ASUU àti federal government? Àwọn ọmọléèwé náà ní tí gbogbo wa mọ̀. Ó ti pé oṣù 7, ó ti lé ní oṣù 7 tí àwọn akẹ́kọ̀ọ́ yìí tí wọ́n ti wà nílé. Oríṣiríṣi ìpalára ló ti mú bá àwọn akẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan ní tí wọ́n wà nílé láti olóṣù 7 sẹ́yìn. Lára ìpalára ni pé ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé ọdún kan ló kù tí ó lò níléèwé yẹn, wọ́n ti bá a sọ di ọdún 2. Ọ̀pọ̀lọpọ̀ méjì ojú bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé ọdún 2 ló kù tí ó lò níléèwé, wọ́n ti bá a sọ di ọdún 3. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ọdún 3 ló kù tí ó lò níléèwé, wọ́n ti bá a sọ di ọdún 4. Ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé ọdún 4 ló fẹ́ lò níléèwé, wọ́n ti bá a sọ di ọdún 5.
Ọlọ́dún 5 wọ́n ti sọ dọdún 6, ọlọ́dún 6 wọ́n ti sọ dọdún 7, ọlọ́dún 7 wọ́n ti sọ dọdún 8. Ẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé kò lè láǹfààní láti continue education rẹ̀ mọ́ látàrí ìyanṣẹ́lódì tí ó ń wáyé lọ́wọ́lọ́wọ́ báyìí, torí pé oríṣiríṣi àwọn nǹkan ló ti ṣẹlẹ̀ láàrin oṣù 7 tí wọ́n ti wà nílé yẹn, léyìí tí ìjọba orílẹ̀ Nàìjíríà tí wọ́n sì kọ ìhà kọ̀ọ̀kan mí sí ọ̀rọ̀ ìyanṣẹ́lódì àwọn ASUU yìí. Léyìí tó jẹ́ pé kò sí àwíjàre kankan fún federal government láti má pèsè àwọn nǹkan tí ASUU tí wọ́n ń béèrè fún látọ̀dọ̀ ìjọba. Àìmọye ìgbà láti ṣàlàyé pé kì í ṣe ìmọ̀tara ẹni nìkan ni ASUU ni wọ́n ń jà fún lórí ìyanṣẹ́lódì yìí, ṣùgbọ́n ìjọba àpapọ̀ ní Nàìjíríà wọ́n kọtí ikún sí ìyanṣẹ́lódì yẹn. Nínú àwọn nǹkan tí àwọn èèyàn wá ń sọ lórí ìfẹ̀hónúhàn ẹgbẹ́ ASUU yìí, ó ní pé tíjọba àpapọ̀ ní Nàìjíríà tí wọn ò bá tètè wá àtúnṣe sí ọ̀rọ̀ tó ń lọ yìí, ọ̀rọ̀ ìyanṣẹ́lódì ASUU yìí, tí wọn ò bá tètè wọ́nà àbáyọ sí i, kí wọ́n tètè pèsè nǹkan tí ìjọba tí àwọn ASUU tí wọ́n ń béèrè fún lọ́wọ́ ìjọba, kí wọ́n tètè pèsè rẹ̀ fún wọn, ó ṣeéṣe kó jẹ́ pé ọ̀nà àti pète EndSARS míì ló ń lọ lọ́wọ́ yìí. Tíjọba àpapọ̀ tí wọ́n bá tètè wọ́nà àbáyọ sí ọ̀rọ̀ ASUU yìí, protest àwọn ọmọléèwé yìí kó má lọ lead sí another EndSARS lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ sì mọ tí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n là kọjá lórí EndSARS issue tó wáyé sẹ́yìn ní nǹkan bí ọdún 2 sẹ́yìn. A mọ nǹkan tó ṣẹlẹ̀ nígbà EndSARS tó kọjá, a mọ àwọn èèyàn tí wọ́n pàdánù ẹ̀mí wọn, a mọ iye àwọn ọmọléèwé, àwọn ọ̀dọ́ tí wọ́n pàdánù, tí wọ́n fẹ̀mí ṣòfò lórí EndSARS ní nǹkan bí ọdún 2 sẹ́yìn. Ṣé kìí ṣe ète àti ó bá lágbára o? Ṣé kìí ṣe ète àti bẹ̀rẹ̀ EndSARS míì ó ní ó ń lọ lọ́wọ́ yìí ló bẹ̀rẹ̀ yìí? Kí àlàbọ̀rùn kó má lọ dẹ̀wù mọ́ orílẹ̀-èdè Nàìjíríà lọ́rùn. Ìhà kọ̀ọ̀kan mi, ìhà kọ̀ọ̀kan mi, ìhà kí lọ́kàn wá, kí lọ́kàn wá, ẹ̀yin lẹ́mọ̀ tí ìjọba àpapọ̀ tí wọ́n ń kọ́ sí ọ̀rọ̀ ASUU strike yìí, ṣé kò ní dá wàhálà míì sílẹ̀? Ṣé kò ní dá another EndSARS míì sílẹ̀ láàrin àwọn ọ̀dọ́, láàrin àwọn ọmọléèwé? Àbí kí ni ìjọba, kí gan ni èrò wọn? Kí ni èrò wọn lórí bí wọ́n ṣe kọ ìhà kọ̀ọ̀kan mi sọ̀rọ̀ EndSARS, sọ̀rọ̀ ASUU strike yìí? Kí ni èròǹgbà wọn? Ṣé wọ́n fẹ́ sọ wípé àwọn ọmọ wípé ìpalára tí ASUU strike tó ń fà sí àwọn ọmọléèwé yìí, tí wọ́n mọ̀ wípé ó pọ̀ ni, àbí wọn mọ̀ wípé ẹ ẹ ẹ ah ọ̀làgbára o? Ọ̀rọ̀ yìí ń dùn mí gidigidi, ó sì ń ó ń kọ mí lóminú, torí pé tí ìjọba bá wà lórílẹ̀‐èdè kan tí wọ́n bá kọ ìhà kọ̀ọ̀kan mí, ẹ̀yin lẹ́mọ̀ sọ̀rọ̀ education lórílẹ̀‐èdè bẹ́ẹ̀ àti gòkè àti lọ síwájú orílẹ̀‐èdè bẹ́ẹ̀, Ọlọ́run bá nìkan ló lè sọ. Ìdí rèé tí ìjọba àpapọ̀ orílẹ̀ Nàìjíríà tí wọ́n gbọ́dọ̀ dìde, tí wọ́n fi gbọ́dọ̀ dìde kí wọ́n wọ́nà àbáyọ, kí wọ́n wàtúnṣe, kí wọ́n wọ́nà àbáyọ sí ọ̀rọ̀ ASUU strike yìí kó tó di pé yọ bọ́ sórí, kó tó di pé yọ kọjá nǹkan tí à ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí, kó tó di pé ọ̀rọ̀ ASUU strike yìí yọ bá bòmíì yọ, kó tó di pé protest àwọn ọmọ iléèwé yìí, kó tó di pé yóò lead sí nǹkan míì tí apá ìjọba tí ò ní lè ká mọ́. Àti pé jẹ́ tó wò báyìí gan-an, protest tí àwọn ọmọ iléèwé yìí tí wọ́n lọ ṣe ní ọjọ́ Ajé, ọjọ́ 19 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, tí wọ́n lọ ṣe ní ìlú Èkó ní entrance Nigeria Airport tó wà ní ìlú Èkó. Ṣé ẹ̀yin ò wò ó pé ó tàbùkù orílẹ̀-èdè Nàìjíríà? Kì í ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nìkan ni ó ń lo airport. Ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè míì, àwọn ọmọ orílẹ̀-èdè míì tí wọ́n wá sórílẹ̀ Nàìjíríà òun ni wọ́n fẹ́ padà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àlejò láti orílẹ̀-èdè míì ni wọ́n fẹ́ wá sórílẹ̀ Nàìjíríà, kí wọ́n wá rí i wípé àwọn ọmọléèwé orílẹ̀ Nàìjíríà wọ́n á ń ṣe protest láti block entrance sí airport lórílẹ̀ Nàìjíríà látàrí ìwà kọ̀kànmí, ìwà bámúbámúláyó, ìwà ẹ̀yìn lẹ́mọ̀, ìwà ẹ̀bá tí ìjọba àpapọ̀ tí wọ́n kọ sí ètò ẹ̀kọ́ lórílẹ̀ Nàìjíríà. Èyí kò fi kọ̀pọ̀sẹ̀ orílẹ̀ Nàìjíríà gẹ́gẹ́ bí good country tá a bá fẹ́ sòtítọ́. Protest àwọn ọmọléèwé yìí ní entrance airport lórílẹ̀ Nàìjíríà kò fi orílẹ̀ Nàìjíríà hàn gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí ó mú àwọn ọ̀rọ̀ ọ̀dọ́ ní ọ̀kúnkúndùn, gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó ń wá ìdàgbàsókè fún àwọn ọ̀dọ́. Èyí náà la fi ń pe ìjọba kí wọ́n tètè wọ́nà àbáyọ, kí wọ́n tètè wá àtúnṣe sọ̀rọ̀ ASUU strike yìí, kó má bàa bọ́ sórí,